Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá ọ. Ikú kò ní wá gbèsè. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí olóyè Ìgbòho sọ. Ìgbòho ṣá, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ah, olóyè Ìgbòho ṣá ti sọ̀rọ̀. Àṣẹ ọ̀rọ̀ ń gbénú baba látijọ́ yìí tí baba fọ̀rọ̀ síkùn bí àgbà. Hey, lọ́wọ́lọ́wọ́ báyìí, baba ti wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọdún ọkàn wọn o. Kódà wọ́n tún kọ́ nípa ìdí tá a fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Kódà wọ́n tún kọ́ nípa ìdí tá a fi gbọ́dọ̀ gba òmìnira kúrò lábẹ́ Nàìjíríà. Kò tún wá ní ṣe ní dìlé o, ní kíákíá kíá. Ṣe rí àwọn nǹkan tí bàbá sọ yìí, ká má pọ̀rọ̀, ó wọ́ ti ìdí tá a fi gbọ́dọ̀ kúrò. Ṣe rí mọ̀sí àwọn lọ́balọ́ba gan-an, wọn ò tiẹ̀ rò lọ síbẹ̀, wọn ò rò lọ síbẹ̀ rárá rárá rárá. Àfi kó jà sí ilẹ̀, àfi kó jọba lórí ilẹ̀, kó talẹ̀ nìkan ni ọ̀pọ̀lọpọ̀ wọn wà after. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà after ìlọsíwájú Yorùbá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nǹkan tí olóyè Sunday Igboho sọ yìí, ó tó kí èèyàn fi kúrò. Ṣe mọ̀ pé tẹ́ bá gbàgbọ́, bàbá Kébé sọ nígbà kan, ó ní irú olóyè Sunday Igboho ṣọ̀wọ́n bẹ́ẹ̀ ló ní tí èèyàn bá máa pàdé inú èèyàn bẹ́ẹ̀, alẹ́gbẹ́ pé èèyàn pàdánù ànábì kan ni, ẹlẹ́gbẹ́ pé èèyàn pàdánù Jésù kan ni lọ́tọ̀. Ẹ wá wò ó, ṣé ẹ mọ̀ wípé mo ní gbé yín débẹ̀ ní? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ń ṣe reamalgamation míì? Èbó yìí ni wọ́n ti ń ṣe reamalgamation míì. Wọ́n ti tún fẹ́ tún wa, wọ́n tiẹ̀ tún ti ń sign ní ẹ̀ gan báyìí. Ìdí nìyí tó fi jẹ́ pé bàbá fi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ mọ̀ wò pé, ah, kí ló mú kọ́mọdé yẹn mọ́ máa tẹnumọ́? Nítorí ó ti rí ọjọ́ ọ̀la, ó ti di pé kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá rí, wọ́n tún ti wá tún wá so pọ̀ again. Wọ́n ti tún so wá pọ̀ again pẹ̀lú àwọn wèrè aráabí náà, tó dẹ̀ jẹ́ wípé a ò papọ̀ mọ́ra wa, tó dẹ̀ jẹ́ pé a ò ṣe nǹkan kan náà. Wọ́n tún wá ń tún ṣe another 50 years kọ́ ló tún fẹ́ mú wá sí yẹn, another 50 years oko ẹrú kọ́ ló tún gbé wa lọ yẹn. Ẹ wá wò ó, a lot of alumoni ni a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ní most especially ní Yorùbá yìí. Olóyè Ìgbòho ṣá ti sọ̀rọ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó máa jáde iléèwé, tó yẹ pé àsìkò tó jẹ́ kó wá wáṣẹ́, kó jókòó, kó ríṣẹ́ báyìí, lọ̀gá mi á máa lo opportunity yẹn lá máa fi yẹ̀ ní pátá. Lọ̀gá mi á máa lo opportunity yẹn, á máa fi wò nǹkan tó wà ní ìsàlẹ̀ skirt ẹ̀. Most of them dẹ̀kẹ̀rẹ̀, at the end, tó bá tún yẹ pátá wọn tán, wọn ò tún ní fún wọn níṣẹ́. Ìmíì tó bá tún gàgà máa tún fún níṣẹ́, wọ́n á ti fẹ́ kó fún ẹ̀ lé lọ́wọ́, wọ́n á ti fẹ́ nà ẹ̀ pa. And most of àwọn honourables wèrè yìí, ìwà ìkà yẹn wà nínú ayé wọn débi wípé gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Yorùbá yìí, ẹ wá ń lò, ẹ ń mismanage ẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run ni o, Ọlọ́run á ṣèdájọ́ yín. Ìgbòho bínú. Kódà bàbá jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ councillor ń sìn, wọ́n ti wá sọ di ilé owó débi pé tó bá ti fẹ́ ṣe councillor, wọ́n máa kọ́kọ́ ṣe kí ni, wọ́n á máa bẹ̀bẹ̀. Ìgbà yẹn ni òwe Yorùbá tó sọ pé tó o bá fẹ́ gbàwìn ẹ̀bà, wàá máa ṣojú mínímíní, ṣùgbọ́n tọ́wọ́ rẹ bá ti wá tẹ́ ń tó ń wá tán, láàrin ọdún 2 báyìí, boom, ó ti sáré lówó. Kí ló dé? Nígbà tí councillor Nàìjíríà ó ti ń ralé lọ bí wèrè, councillor sì nìyẹn o. Ẹ wá sọ fún mi, mélòó àwọn òbí máa ṣe làálàá lórí pé kọ́mọ lè kàwé, ní ìrètí pé ọmọ yẹn ló ń bọ̀ wá tọ́jú àwọn ọmọ? Á wá kàwé tán, á wá di bí kò ríṣẹ́, ibi tí wàhálà máa ti wá ṣẹlẹ̀ nìyẹn. Síbẹ̀ èyí iṣẹ́ wọn ò ní fún un, èyí Pálí ó tún máa waste débi débi wípé àwa di end, àwa padà oní tailor, tailor á padà dáa jù lọ, àwọn oníṣẹ́ ọwọ́ á padà dáa jù lọ. Wọ́n á padà máa ní ọ̀ gbogbo ìgbà yẹn, kí ló dé tó ti lọ kọ́ṣẹ́ ọwọ́? Ẹ wò, ẹ wò ó, ṣe wá rí ibi tó bọ́ orílẹ̀-èdè Nàìjíríà dé? Àfi kọ́lọ́run kó gbà wá ní o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ò ní pàdánù olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni o, ọmọ Adéyẹmọ, àmín o, ọmọ Adéyẹmọ. Lẹ́yìn ìgbà tí Sunday ti pàdánù màmá rẹ̀, ẹ̀gbọ́n ọ̀rẹ́ rẹ̀ àti àìmọye ohun àlùmọ́ọ́nì, ohun tó fi ń sọ̀rọ̀, ohun àmúṣọrọ̀ tó ti pàdánù ayé nínú ayé rẹ̀, Ọlọ́run á dá a padà, Ọlọ́run á mú ìlọ́po ìlọ́po sí fún un padà. Up Yorùbá Nation! Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Àwọn Ìgbò wọn ti gbéra. Bẹ́ẹ̀ ni, kí àwa Yorùbá náà ká take action. Ó tó gẹ́, alùbàtà kò ì dárin o. Bẹ́ẹ̀ ni, ó tó gẹ́. Àwọn Ìgbò ti gbéra, wọ́n tẹ̀ ti change ẹ̀ báyìí. Àwa Yorùbá náà, ẹ má jẹ́ ká sùn. Bẹ́ẹ̀ ni, enough is enough. We can carry all this. Nàìjíríà, a lè jẹ́ kó rí, torí pé Nàìjíríà ti tán already. Ẹ jẹ́ ká gba òmìnira wa lókù. Gbogbo àwọn ọ̀tá Yorùbá Nation ni wọ́n máa parẹ́ o pẹ̀lú Nàìjíríà, lágbára àṣẹ Èdùà, lágbára àwọn alálẹ̀. Bẹ́ẹ̀ ni, Elédùmarè kò ní jẹ́ kí wọ́n fojú rí oorun, torí ìdààmú láyé wọn máa wà. Bẹ́ẹ̀ ni o, ilẹ̀ Yorùbá máa gba òmìnira ni o. Ó máa dẹ̀ gbóná mọ́ àwọn ọ̀dàlẹ̀ tẹbítẹbí wọn. Yorùbá Nation la fẹ́ o. No retreat, no surrender. By force, by fire, a ní láti gba òmìnira wa lábẹ́ bó ti wù kó rí ni, nítorí wípé èyí tá a ṣerú ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tá a ṣerú ti tó. A ní láti gba òmìnira wa. Yorùbá Nation, ìdí tá a fi sọ pé ẹ jẹ́ ká pawọ́pọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká lé àwọn ará bíi lọ. Èyí tó lo ilẹ̀ wa ti tó, èyí tó ṣe wá bí ẹrú ti tó. Ẹ jẹ́ ká lé wọn lọ. Yorùbá ní má foko mi dáná, ọjọ́ kan là á kọ́. Torí ẹ̀ la yín sọ pé ẹ jẹ́ kó ní kálukú wa pawọ́pọ̀, ẹ jẹ́ ká support olóyè Sunday Igboho ṣá bàbá, nítorí irú ẹ̀ ṣọ̀wọ́n lórílẹ̀, lẹ́ni tó ń jà fún ẹ̀tọ́ ènìyàn, tí ó feel pain táwọn ènìyàn ń feel. Ah, ẹ wo, irú ẹ̀ ṣọ̀wọ́n láwùjọ, irú kan ó ṣọ̀wọ́ láàrin òkúta. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, bá a ṣe ẹ, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o. No retreat, no surrender la fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. Ó dàbọ̀.